Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin yẹn wẹ́jẹ́ ká máa kí i pé ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ṣàlàáfíà lẹ wà, gbogbo lè ń kọ́. Ìkànnì yín, ìkànnì wa, iléeṣẹ́ QH Radio àti QH TV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà la wà tí a ti máa ń gbé gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ń lọ, tá a ti máa ń gbé wá fún yín. Ọ̀rọ̀ Davido òun la gbé wá o. Àwọn àṣírí kan ń bẹ tó jẹ́ pé ó yẹ ká bára wa sọ, àwọn nǹkan kan ń bẹ tó yẹ ká tan ìmọ́lẹ̀ sí. Ṣáájú gbogbo, àkọ́kọ́ kí Davido àti gbogbo ìdílé Adeleke wípé wọ́n kú ara fẹ́ra kù tí ọmọ Davido eléyìí tí wọ́n ní ó ṣaláìsí. Àdúrà wa ni pé àní rírú ẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé tá bá pè láṣìírí, ó tó bẹ́ẹ̀, tá bá pè ní ìtọ́sọ́nà, ó tó bẹ́ẹ̀, tá bá pè ní ìmọ̀ràn, ó tó bẹ́ẹ̀. Àwọn ẹ̀kọ́ tó wà nínú ìṣẹ̀lẹ̀, ṣé ẹ mọ̀ pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, a máa ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ̀kọ́ a máa wà nínú ìṣẹ̀lẹ̀. Ìgbà míì dẹ̀ wà tó jẹ́ pé gbogbo nǹkan téèyàn bá ń ṣe, a gbọ́dọ̀ gbìyànjú ká fi sọ́kàn wípé ìṣọ́ra tàbí ká pè ní ìfura tí àwọn àgbàlagbà máa ń pè ní ìfura lògùn àgbà. Kò wọ́n ṣe fàgbàlagbà nìkan o, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, ó yẹ ká máa fura. Àgàgà gbogbo àwa tó bá jẹ́ pé a máa ń gba ọmọ ọ̀dọ̀, àbá máa ń gba àwọn òṣìṣẹ́ tó ń bá wa ṣiṣẹ́ nínú ilé. Ṣé ẹ mọ̀ pé tí ọlá bá pọ̀ dé àárín kan, olúwa rẹ̀ á máa lo òṣìṣẹ́ bíi driver, bíi house help, bíi gardeners àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé rí gbogbo àwa tá a bá ti ń gba òṣìṣẹ́ mi mọ́ra, a gbọ́dọ̀ máa ṣọ́ra o pẹ̀lú ọmọ tàbí nǹkan tí a bá fẹ́ máa jẹ. Kó a tó di pé a lọ lórí ètò, ẹjẹ́ àlejò mi kọ́kọ́ kí yín. Ńgbọ̀ bá kí yín tán, a polówó ọjà. Lẹ́yìn ìpolówó, a wà wọnú ètò lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀yá.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá láǹfààní láti máa gbọ́ wa. Lukman Adisa Attitude ní orúkọ tèmi tí ogun yẹn mọ̀ sí Portable QH Radio.
Tó ẹ̀yin ẹ̀yẹ wa, kó tó di pé a wọnú ètò lọ gan, ẹjá sáré kàn sí iléeṣẹ́ tí ó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tí mo ti máa ń sọ fún yín pé ewé àtegbò òun làwọn ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe gbogbo àwọn èèyàn lóore. Ewé àtegbò ni wọ́n ń lọ papọ̀ tán fi ń ṣe àwọn èèyàn láǹfààní. Tẹ́ ẹ bá wá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ó lè jẹ́ ẹ̀gbọ́n fún yín, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ yín gangan. Tẹ́ bá ti rí anybody tó ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ má dára yín láàmú. Ṣé rí gbogbo nǹkan tó bá ti ń jẹ́ àìsàn, ṣé ẹ mọ̀ pé àìsàn náà ni yóò máa jẹ́? Àìsàn dẹ̀rẹ̀, inú ara ló máa ń gbé. Ìwọ tó bá ti wá ṣàkíyèsí pé àìsàn kan ń ṣe é nínú ara ẹ, ẹ má dára yín láàmú, ẹ máa lọ sí iléeṣẹ́ OEA. Ṣé wàá rí lílọ tẹ́ ẹ lọ síbẹ̀, kò ń ṣe pé kẹ́ ẹ wọ mọ́tò lọ tàbí kẹ́ ẹ fẹsẹ̀ rìn lọ ní nǹkan tí mò ń sọ. Gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA, mo rẹkọmẹ́ndì ẹ̀ fún yín pé ẹ lọ mọ́ rà á. Iléeṣẹ́ OEA Herbs, àtewé àtegbò tí ó jẹ́ tàwọn baba ńlá wa, wọ́n ti wá modernize ẹ̀ sọ́nà tìgbàlódé. Wọ́n ti ṣe sínú capsule, Wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí powder. Ẹ lọ máa ra gbogbo àwọn product egbòogi tó jẹ́ ti iléeṣẹ́ OEA fún onírúurú àìsàn. Ẹ̀yin lẹ mọ irú àìsàn tó ń ṣe yín o, èmi ò mọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti ń jẹ́ àìsàn tó wà nínú àgọ́ ara yín, ẹ lọ máa ra àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ jẹ́ á gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, màá fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí. Tí n bá ti fún yín phone number yẹn, ẹ wá pè wọ́n fúnra yín, ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín, kẹ́ ẹ dẹ̀ sọ country tẹ́ ẹ bá ń gbé. Wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni o, yóò dẹ̀ kàn yín là lọ́wọ́ kan. Ẹ jẹ́ á gbọ́ polówó, mò ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe rí náà lẹ ti gbọ́ yẹn o, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Now, mo wá fẹ́ sọ nǹkan méjì kan fún yín. Ẹ jẹ́ kí n fún yín ní phone number tó jẹ́ ti ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan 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 gangan. Phone number tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ẹni tó ní iléeṣẹ́ OEA gangan ló máa gbé. Tẹ́ bá ti wá pè wọ́n, ẹ bi wọ́n léèrè pé kí ló ń jẹ́ ọṣẹ Túdè. Wọ́n ń ta ọṣẹ kan níléeṣẹ́ OEA, ọṣẹ Túdè ni wọ́n ń pè é, spiritual soap. Àwọn kan ń pè lọ́ṣẹ Túdè, àwọn kan ń pè ní spiritual soap. Tẹ́ bá ti pe ẹni tó ní iléeṣẹ́ yìí, ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́ nǹkan kan lọ́dọ̀ Quadri Hamzat, ó ní ọṣẹ Túdè tàbí spiritual soap. Ẹ bi ẹ pé iṣẹ́ wo ló ń ṣe. Tí wọ́n bá ti sọ iṣẹ́ tó ń ṣe fún yín, ẹ̀yin náà máa wá mọ̀ bóyá ẹ nídẹ̀ àbẹ́ ẹ nídẹ̀. Àmọ́ ṣe yẹn wà powerful gan. Ẹ jẹ́ fún yín ní phone number wọn: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ lè pè wọ́n lórí direct call, ẹ dẹ̀ lè pè wọ́n lórí WhatsApp, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ attitude.
Ǹjẹ́ yín bàbá.
A kú aráfẹ́ra kú ọ̀rọ̀ tí ọmọ Davido.
Ara fẹ́ra kú gan ni.
Ọ̀rọ̀ yìí ó dùn mí gan ńgbà mo gbọ́, ó dùn mí díẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ tí ó wà ń bẹ̀ a gbọ́dọ̀ yọ jáde.
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n ló fa ìṣẹ̀lẹ̀ burúkú yìí náà? Kí ni wọ́n ló fa ikú ọmọdé yìí tó jẹ́ ọmọ Davido yìí?
Ẹ ṣeun. Ká tiẹ̀ kọ́kọ́ tó lọ bíbẹ̀, mo kọ́kọ́ kí ìdílé Adeleke àti Adeleke gan àti Davido Fúnra rẹ̀ àti Ifeanyi tó lọ pé kọ́lọ́mbà àfọ̀rún kẹ́ Kọ́lọ́mọ̀jẹ̀ kan tó rírú ẹ̀ mọ́.
Davido fúnra ẹ̀. Àmín. Àmín.
Gbogbo ayé tí tó ń gbọ́ wà tójú tó ń wò wá, àní fọwọ́ wa gbọ́mọ sí.
Àmín o.
Àtàwa náà àti gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá.
Àmín, àmín.
So n tí èmi rí sí ogun tí ó fa kíkú pípa ọmọ yìí.
No, rírí sí kọ́. Kí ni wọ́n ló fa ikú? Kí ni wọ́n ló pa ọmọ yẹn gan?
N tó pa gangan ni pé swimming pool ni ọmọ yìí kó sínú omi, bẹ́ẹ̀ ni.
Swimming pool ló pa? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, aṣọ pọ́npọ́n ni o. Ẹ ṣeun. Àwọn tó jẹ́ tọ́lọ̀ ń ṣẹ́gi ọ̀là fún nínú ilé ayé wa yìí, ọmọ rò pé bóyá ogun táwọn bá ti ń ṣe, ọmọ yìí kò tí ì tó mọ̀ ṣe nǹkan báyìí. Ẹ wọ́n pé tó pọ́ náà ti kẹ́yìn ọ̀njọ́ yé wa nínú fọ́nrán tèmi gangan wò fúnra mi tó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí pé wọ́n ń kọ́ ní swimming pool ski.
Pé wọ́n ń kọ́ ọmọ ọdún 4.
Ọmọ yẹn, ọmọ 3, ọdún 3 àbọ̀dún 4, wọ́n kọ́ ní swimming pool ski.
Tó yẹ kó tó bá ti jọ lọ wẹ̀ nínú wọ́n gbé wọ̀, wọ́n ní yóò ṣe báyìí, yóò ṣe báyìí, yóò ṣe báyìí.
swimming pool,
Bóyá gbà táwọn wọlé lọ tí ò sẹ́ni kankan níta, lọ́mọ yẹn kó sínú Kódà ó tún jẹ́ bí ijọ́ kẹrin ijọ́ kẹta tí
omi. ọmọ ìkéré ó kéré sẹ́ńtà lè mọ kọ́ bọ́ ṣe ń wẹ̀ mí.
Tó ṣe birthday, ijọ́ kẹrin, ijọ́ kẹta tó ṣe birthday.
Ta ló ṣe bẹ́ẹ̀? Ṣe Davido àbọ̀mọ
ọmọ gangan ti ọmọ gangan ní on the 20, on the 20 ló ṣe birthday.
31st.
Ó ṣàṣe birthday lẹ́nu gbà tó ṣe birthday.
Ó ṣàjẹ́ bí ijọ́ kejì àbí ijọ́ kẹta tó ṣe birthday.
Ló ṣe birthday. Wọ́n wá wò pé ọ̀tún tètè mọ̀ pé ọmọ yìí gan ti wà ní inú omi, pé bẹ́ẹ̀ ló kú sí. Ńgbò wá yá tán, wá rí wọ́n ní láti rush ẹ̀ lọ sí ilé ìwòsàn. Nígbà tó máa fi padà dé, wọ́n rí pé ọmọ yìí ti ṣe kínni, ó ti kú, ó ti já láìsí. So kò sí ń ṣe, kò sáì ṣe ju pé kínni, swimming pool tọmọ yìí kó sí, ó ti mú mi yó kọjá agbára rẹ̀.
Ó ti mú mi yó.
Fa gbígbẹ̀mí rẹ̀ nù.
Ṣùgbọ́n ó sọ lẹ́ẹ̀kan pé swimming pool skit.
Swimming pool skill ní pé ọ̀nkọ́ bí.
Scheme. Ah, èwo ni scheme o?
SKILL.
Ok, skill nìyẹn. Náà fi kíní kọ̀fíìsì mi jàre.
Òyìnbó kiri lẹ́yìn sọ, ti Nàìjíríà làwa sọ.
Bàdà scheme kọ, skill kan ló ṣe ibi skill ni. Dákun wábi jókòó sí tiẹ̀ gbàgbà skill kiri.
Òun ni à ń sọ pé ọ̀nkọ́ wípé bí ó ṣe máa ṣe, bí ó ṣe máa ṣe kéde ẹ̀ ṣe pé Davido nìkan. Èmi ti rí tó yẹ pé ọmọ tí ò ti tọ́ ọmọ ọdún 5 ọ̀n wọ kíní táwọn ẹlẹ́sẹ̀ fi mọ́ jà yẹn, ìkúùkù.
Ó kéré, wọ́n Kéré.
kó lọ́mọ jà. Ọmọ tí ò ti tọ́ ọmọ ọdún 10 tẹ́ ń kọ́ kó lọ́mọ jà, ẹ dákun, kí lẹ̀ ń kọ́ ọ̀hún?
Ó dùn ṣe ṣe fà tí ẹlẹ́sẹ̀ tiẹ̀ tó kéré tó mí yẹn Ọmọ yẹn kéré.
tó mí. Ẹ dákun, ihun tí ó ń kálukú wọn tó jẹ́ olówó yẹn tó ń rò pé àwọn popular kìnnì kan tó ń ṣe tó yẹ kó pọ̀ jù tí ò da, òun lẹ̀ ń rí òun tí báyìí pé irú nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí Davido, àfi yọ o.
Nfa abá Davido kẹ́dùn.
àfi Kọ́ra wa ní ẹ̀kọ́ ni nǹkan báyìí ò bá ṣẹlẹ̀ sí tí ó yẹ pé a mọ̀, a kò ní mọ̀ pé ń kọ́ ọmọ ní skill bó ṣe Kò sẹ́ni tí ó mọ̀.
Abá Davido kẹ́dùn. Ṣùgbọ́n àwa tó bá ṣẹ́kù Kò sẹ́ni tí yóò mọ̀ o, kò sẹ́ni tí yóò mọ̀.
Àmọ́ nǹkan mi tó tún kọ́ ọmọ gan tí a ṣe kí ni tí a mọ̀ bọ̀, irú eléyìí a fi kọ́ ẹlòmíì àtàwọn tó ń gbọ́ wa àtàwọn olórí wa, a fi kọ́ wọn ní
àfi kọ́ wọn lẹ́kọ̀ọ́.
A fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ní ọ̀rọ̀ ọmọ rẹ ní ẹ̀yìn ọ̀rọ̀ lẹ́yìn ó ń pọ́n ńlá ọ wípé àwọn wọ́n tún mọ̀ pòwe kan pé ọmọ tó bá ti ń rákòrò, tó ń rákòrò, tó ń nà mọ́ tébù, ẹ fura sí, yóò ṣe kọ̀ǹdọ́tọ̀. Irọ́ ogbó yẹn ju pé kí ni ká jẹ́ ká train àwọn ọmọ wa, ká mójútó wọn, ká mójútó wọn ni.
Ìròyìn gbé ó ní gbajúmọ̀ akọrin tàkásùfèé tí gbogbo èèyàn mọ̀ sí Davido Adeleke, táwọn èèyàn tó mọ̀ sí Davido, àti ọ̀rẹ́bìnrin rẹ̀ Chioma, wọ́n ní wọ́n pàdánù ọmọ wọn Ifeanyi, àbí?
Bẹ́ẹ̀ ni, Ifeanyi.
Ó dàbí kọ́ ọmọ Ìgbò ni Ifeanyi. Wọ́n dàbí ọbọ̀ tàǹtì ẹ̀ o, àwọn ìbò tiẹ̀ bó ṣe ń pè nǹkan yìí, Ifeanyi àbí Ifeanyi lèmi ó pè ké ń pè bọ́ bá ṣe rọ̀ lọ́rùn ni àní sọ máa fọ́ọ̀tì mi ni. Wọ́n lọ́mọ ọdún 3 ni.
Bẹ́ẹ̀ ni.
Wàláì, mo rí i pé àwọn BBC ní ẹ̀ sọ yìí, wọ́n lọ́mọ ọdún 3 ni. Àwọn kan tiẹ̀ máa ń rò pé obìnrin lọ́mọ náà, àsọkùnrin ni, bóyá torí pọ́ máa dirun.
Ẹ̀yin náà o.
Torí Ifeanyi. Anyway, ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ inú ọ̀rọ̀ yẹn òun ni.
Ẹ̀yin olóòtú kọ́ lọ sànú èèyàn.
Ọ̀rọ̀ míì tún ti jáde o.
Èwo tún ni o?
Mò ń bọ̀, ká tó lọ síbẹ̀, mo fẹ́ kọ́kọ́ béèrè kinní kan. Wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ní ẹ kó àwọn tó ń ṣiṣẹ́ nínú ilé Davido.
Tọ́.
Mo rò pé bóyá wọ́n rò pé bóyá wọ́n careless lórí ọmọ yẹn àbí.
Ọlọ́pàá NPF, Nigeria Police Force, wọ́n tún dé. Kí ló kan tàwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú ilé Davido pẹ̀lú ọmọ kó sínú omi? Ṣé wọ́n fún poison jẹ ni? Kì í ṣàyè pé gbàtàn gbé dé hospital, wọ́n rí i pé bóyá poison lọ fún jàbọ́n jí gbé ẹ́. So ká mọ̀ jẹ́ ká ọ̀pọ̀ ẹlòmíì tó bá ti gba ọmọ ọ̀dọ̀ báyìí, àbí ẹ house helper ni o, ẹ tó ń bá wọn dáná ni o, driver ni o, wọ́n ti gbà pé gbogbo ìgbésí ayé àwọn làwọn ti kólé lórí. Débi pé ẹlòmíì fẹ́ lè sọ pé òun fẹ́ lọ tàǹbà, òun fẹ́ lọ ṣẹ̀yọ́, kó wá bóun sìn dí òun nù, nítorí pé ó ti gbà lọ́mọ ọ̀dọ̀.
Kò yẹ kó jẹ́ pé gbogbo tí ẹ bá ti wá gbọmọ ọ̀dọ̀, gbogbo ìgbésí ayé yín, gbogbo tẹ bá ní pátápátá lé àmọ́ sọ pé òun nìkan náà ni kò mọ̀ ṣe. Ẹ gbọ́dọ̀ mójútó nǹkan yín débi pé ẹni tó ń dáná fún yín gan tó jóúnjẹ, ẹ gbọ́dọ̀ mọ monitor rẹ̀.
Ebi bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, ọmọ ọ̀dọ̀ kan ò lè dáná oúnjẹ fún mi. Ah, ọjọ́ ìbí níjẹ́ yọ pàǹdànù.
Nítorí ẹ gbọ́dọ̀ mọ
Alọ́gàṣẹ́ ìrúnjọ kan àwa lọ folúwẹ̀.
Ẹ gbọ́dọ̀ tí ó bá tiẹ̀ lẹ́sẹ̀ ohun táwọn tó ń bínú rẹ̀ tọ́jọ́ ń ṣe kàńtà, bóyá wọ́n ti fẹ́ gbẹjọ gbà wọ́ọ̀dù tó bá gbé owó fún ọmọ ọ̀dọ̀, owó tí ó rí rí láyé rẹ̀ pé nǹkan kékeré náà ni tí kàn bá fi sínú tí lásán.
Kàn bá wa fi sínú- Ọ̀tọ̀, ìwọ ò nídìí kó stress ara ẹ̀.
Kan kíní kan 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 yóò ṣe ni.
Wọ́n ní ìròyìn tó ń tẹ oníròyìn lọ́wọ́ sọ pé gbajúgbajà olórin takasúfèé Davido Adeleke, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Davido, àti àfẹ́sọ́nà rẹ̀, wọ́n ní wọ́n ti pàdánù ọmọ wọn ọkùnrin o, Ifeanyi Adeleke, ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ pé ọdún 3 ní ogúnjọ́, on the 20 oṣù kẹwàá ọdún 2022 ni wọ́n sọ pé ó kú lẹ́yìn tí ó rì Sínú omi.
sínú omi.
Ó túmọ̀ sí pé ẹ̀kọ́ pọ̀ nínú ọ̀rọ̀ yìí fún àwọn míì tí wọ́n bá tún ṣe bẹ́ẹ̀, àti bá ìdílé tó ṣẹlẹ̀ sí, ìdílé Adeleke, àti bá wọn kẹ́dùn pé kọ́lọ́ má jẹ́ kírú ẹ̀ tó ṣẹlẹ̀ ní ìdílé tiwọn àti tiwa àti gbogbo àwọn olólùfẹ́ wa.
Àmín, àmín.
Ṣùgbọ́n ẹ̀kọ́ wo la lè tẹnumọ́ fún àwọn míì tó jẹ́, torí àìmọye èèyàn ló sì ṣe bẹ́ẹ̀? Tẹ́lómi bá lówó, àwọn ìtọ́jú kan wà tí pé bí ìgbà tí èèyàn fẹ́ ba ọmọ jẹ́ ni. Ọmọ ọdún 3 kéré ní ẹni tó ń wọnú omi.
Tọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín olóòtú, ìfẹ́ tí mo fẹ́ jẹ́ káwọn ará ilé, káwọn tó ń gbọ́ wa, àwọn tó ń wò wá kán mọ̀ ní wípé àwọn ọmọ tá à ń bí ń sìn, kọ̀ǹpútà brain ní orí wọn, kọ̀ǹpútà ní orí wọn. Ó yàtọ̀ sí ti ayé ìjọ́un. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá bí ọmọ, wọ́n sọ pé yóò tó 21 days, yóò tó 7 days kó Instantly báyìí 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 lọmọ tí ń lajú láti inú ẹ̀jẹ̀.
kó tó lajú. Ọmọ míì tí ẹ bá bí báyìí, yóò wojú nọ́ọ̀sì tó bí pé, "Ah, ẹ gbọ́."
Instantly ni ó ti ṣe kí
Ẹ̀yin lẹ gbé mi jáde, kí lẹ míì tẹ́ fi.
Ló ti ń lajú. Èèyàn bá tún ni tọmọ mi bá tó wá fẹ́ wọ́n pé Nàìjíríà tí ò da yìí àbí tó da tó padà máa da yìí tàbí lápadà pín náà ni òun dé. Ọmọ mi ebi pálátọ̀run wa ni kẹ́lẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ yàtọ̀ ni mo fi mú wá díẹ̀ díẹ̀ o. Ní ayé John tẹ́lẹ̀, tọmọ bá jáde, oṣù 6, oṣù 4 kò tí ní ìjẹun. Ní ìsìn, ọmọ ọdún 8 ó ti ń jẹ ọmọ oṣù ọjọ́ 8, food ni ó mọ̀ wá kí omi ò rán mọ́. So brain yẹn ṣe kí ni?
Ó ti yàtọ̀ o.
Ó ti sharp gan.
Ó túmọ̀ sí pé ọmọ ọdún 8 ti ń hùwà bí ọmọ ọdún 2.
Kọ̀ǹpútà age la wà.
Àwọn ọmọ ọdún 2.
Ọmọ ọjọ́ 8 ó ti ń hùwà bí ọmọ ọdún 2.
Ọmọ ọjọ́ 8. Àwọn ọmọ ọdún 2.
Ó ti wà bí ọmọ 20 ọdún. Tọ́mọ mi bá sọ̀rọ̀ kalẹ̀ báyìí, ẹ mọ̀ wọlé wo ni pé ẹ ṣé wọn náà ló sọ nǹkan báyìí? So nǹkan tá a bá máa ṣe lójú àwọn ọmọ wa, ká máa wò dáadáa.
ká máa rù ká wò dáadáa, ká kíyèsí.
Abala méjì nìyẹn tún wá pín sí. Àwọn olówó ọ̀nbọ̀mọjẹ́ lápá kan. Àwa tá a tó wá jẹ́ mẹ̀kúnnù tá à ń bẹ lọ, àwọn náà ń bọmọjẹ́ lápá kan.
Kí ni tó lówó, kí n ti mẹ̀kúnnù?
Ẹ ṣeun. Olówó, àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, àwọn Yorùbá, àwọn bàbá wa máa ń pòwe kan tó ṣe bí òwe pé àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré.
Yóò padà kẹtàn sáré ni o.
Ó wà lásìkò ọ̀dọ́ tó lè bọ́mọ rẹ wípé, "Get away from there, stop it." Ó sọ òun fọwọ́ ra lórí. Tó bá tásìkò gbà tó yẹ kó jókòó, kó nọsẹ̀, kó mọ̀ jẹun, ọmọ náà ní wàá mọ̀ fọlọ́pàá gbé, ní wàá mọ̀ tẹ̀lé wa lẹ́yìn pé ẹ wo ẹ daddy ẹ̀ rè nǹkan kan, torí pé kí ni? Àsìkò gbà tó yẹ kó kẹhùn sọ̀rọ̀ fún, ó kẹhùn sọ̀rọ̀ fún, so ó wàá mọ̀ kẹtàn tẹ̀lé.
kẹhùn. sáré Eré láti gba bí ìgbà téèyàn gba gírì lé
Ó wàá mọ kẹtàn sáré tẹ̀lé. Àwọn olówó, lọ́nà táwọn fi ń ba ọmọ jẹ́ ni pé Ọlọ́run ti kẹ́ wọn, kò sí tọ́mọ fẹ́ tí wọ́n lè ṣe fún un. Ọmọ tí ò tí yẹ kó mọ gbé mọ́tò wọn jáde, wọ́n àlá rẹ̀ kó mọ gbé jáde.
Lásìkò tí ọjọ́ orí rẹ̀ ò tí
Ọjọ́ orí rẹ̀ ò tí ì tó. Àìmọye ọmọ mi tó jẹ́ pé kò tí ì wọ 18 years, ó ní driver license, owó wọn fi rìn, ń gbé jáde káàkiri. Mọ́tò tí bàbá rẹ̀ gùn láwù, tó bá yẹ ọ̀tọ̀ kan payín payà tó ń gbà tó ti ń wù, tó ti ń gbélé yìí, tó ti ń gbélé ẹ̀ náà, tó wáyé ṣe wá ra latest, wò pé ah, latest mo gbọ́dọ̀ gbé lọ bẹ́ẹ̀ di ọmọ mi.
Lọ gbélé ọmọ mi lọ́wọ́.
Ìwọ náà wá fẹ́ jáde ní Ìjọ yẹn gangan wà pé ara má gbé yẹn, mo fẹ́ wà pé daddy ń disturb mi n ti pé n fi à ń ṣe àbí nǹkan kan ohun tóun máa gbé wá tó máa ju ilé lọ. Á di pé tóun àti ìyá rẹ̀ ló mọ plan bí wọ́n ṣe.
Tọ́lá àwọn obìnrin náà ni mọ́ bọ́mọ́ plan gbogbo nǹkan pé à mọ́ dàbà bẹ́ẹ̀ lóhùn ìlọ́gbé.
Bí wọ́n ṣe yé ń ké yín ẹ ìyóò bá wọn. Ẹ tún wo ti fídíò kan tó trend ńgbà kan pé ọmọ JS1 sí JS2 tó jóbìnrin tó ń ṣe ìṣekúṣe nínú class. Tó ń bá wọn tó ń jọ lájọṣepọ̀.
Ọmọ JS1 for that matter.
JS1 for that matter, tó ń ṣe ìṣekúṣe ní inú class, tó yẹ kó padà ti school yẹn pa. Kò sí nígbà tá a máa gbá research, a rí pé iPhone tó wà lọ́wọ́ rẹ̀ kò sí lọ́wọ́ tíṣà mi. Ibo ló ti pẹ̀lú èjì orí rẹ̀ yẹn, kò tí yẹ kó mọ tó ń jẹ́ sexual intercourse, ìbálòpọ̀. Bọ́ńgbà pé iPhone tó wà lọ́wọ́ ẹ̀, kò sí site tí ò lè wọ̀. Ara bí táwọn olówó ti ń ba, táwọn náà ti ń ba tọmọ jẹ́nu. Kí wọ́n á padà sórí àwa tó yẹ pé àárín nǹkan jájẹ yàtọ̀ sí pákó.
Ọ̀nà táwọn wá ń gbà bọ́mọ jẹ́.
Tá à ń bẹ Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ọ̀nà táwọn ń gbà ba ọmọ jẹ́ ń tiwọn ni pé ẹlòmíì yàrá kan ló ń lò àbí yàrá méjì. Pẹ̀lú bó tún ṣe ń lo yàrá méjì yẹn, tó yẹ kẹ́ ẹ faṣọ dá kọ́tìnì láàrin kọ́mọ́ lè ba àmọ́ rí ńgbà tẹ́ bá ń ṣeré lọ́kọ láya ẹ ní ṣèyún. Àwọn ọmọ ò tí ì sùn wọra, ìgbà yẹn lẹ́mọ̀ pé fẹ́ bára yín ṣeré. Tó yẹ kẹ́ ẹ tilẹ̀kùn lẹ́yìn ọ̀ní tì ọmọ wọlé yóò bá yín bẹ̀, àwọn ọmọ ẹ náà wà bọ́ta.
Àwọn náà lọ́mọ practice.
Àwọn náà lọ́mọ practice ẹ̀.
Ìròyìn béèrè, ó ní báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ báyìí? Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun náà sọ nǹkan tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Hundeyin ní ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ nínú ilé ni wọ́n ló fi ìròyìn náà tó ọlọ́pàá létí ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ ajé Monday, ọjọ́ 31, ìyẹn 31st oṣù kẹwàá lọ́dún yìí. Ó ní àwọn mẹ́jọ ni àwọn tó wà ní páńpẹ́ ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló fi kún pé Davido àti Chioma àwọn náà ti wá sí àgọ́ ọlọ́pàá o. Wọ́n ní ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá sọ pé òkú ọmọ náà wà ní ilé ìgbókùsí. Ìròyìn wá sọ, ó ní ọpẹ́ díẹ̀ kí wọ́n tó rí ọmọ náà nínú omi. Wọ́n lọ pẹ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi náà ti sọ.
Ó túmọ̀ sí pé ká pé kò jìnnà púpọ̀.
Pọ̀.
Bóyá bó ṣe já ṣe pẹ́ tọ́lọ́ ní kẹ́nìkan ó ti rí i.
Tí wọ́n bá sì mọ gbé ọmọ yẹn lọ sínú rẹ̀ pé àwọn ń kọ́ ní bọ́ ṣe ń wẹ omi tó rìn sí etí ibẹ̀ tọ́nà, tó rìn sí etí ibẹ̀ tọ́nà, kódà kó ṣeré jáde gan lásìkò àti òsẹ́ni kankan ní compound, kò ní wọnú omi yẹn.
Ọmọ ò ní mọ tó ń jẹ́ bẹ́ẹ̀, kò ní lọ sọ́nà bẹ́ẹ̀.
Wọ́n gbà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé wọbẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wọ pé practice make perfection, jẹ́ kí èmi náà wọnú kínní. Gbogbo nǹkan kọ́ láyé fi ń ṣèyàn, ní táwa gangan fi ń ṣera wa ló pọ̀. Ìyẹn lọ́dọ̀ àwọn kìíní. Lọ́dọ̀ àwọn tó yẹ pé àtúwá jẹ́ tálíkà ní àsìbí tiwa báyìí, ẹlòmíì ní tí ò yẹ kó báyìí ti bá ti sọ pé magnet ní ọpọlọ àwọn ọmọ wa ní nowadays. Ìwọ ń gbénu lé, òun gbénu lé, kọjú sí mi, kọjú sí ọ, torí pé wọ́n jẹun tó mọ́ ń fa nǹkan, òun aràn ọmọ rẹ lọ́ba ara pẹlẹbẹ wá.
Wọ́n ní àwọn èèyàn wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ohun tí àwọn èèyàn ń sọ nípa ìṣẹ̀lẹ̀ náà rèé. Àwọn ìròyìn mìíràn ní lẹ́yìn tí wọ́n rí ọmọ náà nínú omi tó rì sí ni wọ́n gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn Evercare Hospital kí dókítà tó kéde pé ọmọ náà ti kú o. Ǹjẹ́ ibo ni Davido tó jẹ́ bàbá ẹ̀ àti Chioma tó jẹ́ ìyá ẹ̀, ibo ni ẹ wà?
Ibo ló wà?
Ìròyìn wa gbé pé Davido àti olólùfẹ́ rẹ̀ Chioma, àwọn ní ìròyìn sọ pé wọ́n ti lọ síbi patí kan nílùú Ìbàdàn tí wọ́n sì fi ọmọ náà sílẹ̀ pẹ̀lú àwọn alágbàtọ́ ẹ̀. Ibi tí à ń lọ nìyẹn. Ọmọ ọdún 3 kéré. Tabaníkà wo ká gba ọmọ ọ̀dọ̀, àwọn nǹkan méjì kan bẹ tó delicate tí ò yẹ ká fi sọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
N tó bá jẹ mọ́ nǹkan tá a lè jẹ sí ẹnu wa àtọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ò tí ì gbọ̀n pé ó ń dáná fún rẹ̀ àbó lè jẹun fúnra ẹ̀, kó o ní kọ́ ọmọ kan mọ́ bọ́ fún ọmọ lóúnjẹ. Oríṣiríṣi àwọn ìròyìn láti gbọ́ nípa pé ká fi ọmọ sílẹ̀ fọ́mọ ọ̀dọ̀ àti irú ìwà tí àwọn ọmọ ọ̀dọ̀ máa ń hù.
Èyí tí ò sọ ọmọ ọ̀dọ̀ gan-an ṣé ò hùwà burúkú? Kí n tó mú yín rántí táwọn aráalé bá gbàgbé, Alájà kí ó gba gold.
Ṣáwọn careless pẹ̀lú àwọn ìbejì wọn ni?
Rárá.
Ọmọ tó lọ jí àwọn ọmọ ìbejì gbé tó mú tí wọ́n di báàgì pọ̀ ṣe bọ́ sànù rẹ̀ ni. Ẹ̀yin lè tí báyìí pọ̀ ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àdúrà ló jẹ́ k'Alhaji Akeugbagold rí àwọn ìbejì wọn méjèèjì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí wọ́n ṣe. Àwọn èèyàn tó careless o, dèpòdépò ọmọ ọdún 3, sọmọ ọdún 3 yẹn gan, tó ti yẹ kó bọ́, tó ti yẹ kó já lẹ́yìn pé ó sì wà lẹ́yìn pé ó ń pọ̀, ó ń gbòòrò ẹ̀yìn. Bọ́ nígbà tó jẹ́ pé Ọlọ́run ti kẹ́ wọn, bọ́ fẹ́ pọmọ gan, ẹ̀yìn ò ṣe pọmọ mọ́, iwájú wọn ó gbé sí. Lára carelessness, ìkan fẹ́ sọdá lélẹ́kọ̀ọ́njọ́ kan tó yẹ kó pọmọ sẹ́yìn, kò pọmọ sẹ́yìn, iwájú ló gbọ́mọ sí tó máa sọdá báyìí, ìkíní yẹn jálápá ni, ọmọ bọ́ sẹ́nu BRT ni.
Ó jálápá.
Ó jálápá ni, ọmọ bọ́ sẹ́nu BRT. Àwọn èèyàn ṣe mí ṣe méjì, ọ̀nà òun náà pa síbẹ̀ ni.
Wọ́n na Ìyá tó bí ọmọ.
Ọ̀nà ìyá yẹn náà pa síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òun gan ló lọ́mọ.
Bẹ́ẹ̀, òun ló lọ́mọ tó yẹ kó pọ̀n sẹ́yìn, ẹ̀yìn Ó wá gbé síwájú.
Ó wá gbé síkùn. Ó ṣe bíi tàwọn ará ìlú èbó ni.
Bẹ́ẹ̀ ni, ó gbé síwájú tó máa sọdá express Lagos State.
Ọmọ bá jábọ́.
Ọmọ bá jábọ́.
Mọ́tò tẹ̀ pa.
BRT tẹ, àwọn èèyàn náà ṣe mí ní ṣe méjì, ọ̀nà pa ni, ọkọ̀ já pa ni o. Ọkọ̀ sá lọ ni.
Wọ́n ní wọ́n láwọn ìlú mọ̀ká oríṣiríṣi tọ́jú àwọn òṣèré tíátà àtàwọn olórin wọn lọ́pọ̀lọpọ̀ náà fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn wọn ránṣẹ́ sí Davido. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mọ̀ká ló ti ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn wọn ránṣẹ́ o sí Davido àti Chioma láti bá wọn kẹ́dùn. Wọ́n ní àwọn ẹlòmíín fi àìdùnnú wọn hàn sí ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì ní kí wọ́n fi páńpẹ́ ọba mú àwọn tó ń ṣe ìtọ́jú ọmọ náà. Àǹfààní wo la lè sọ pé bóyá ó wà, tàbí àléébù wo la lè sọ pé ó wà nínú pé kẹ́kọ̀ọ́ àwọn òṣìṣẹ́, torí àwọn ti believe pé wọ́n ti gba òṣìṣẹ́ tó ń tọ́jú ọmọ, sọmọ tó ń ta lè gba àgàgà ọmọ ọdún 3, 2, 3, 4, só tó ń ta lè filẹ̀ fún yẹn ṣá?
Àní tá a bá bẹ̀rù wí, ká bẹ̀rù wí lọ́rọ̀ wọn. Ọlọ́run oore tí ó ṣe fún wa tí ó tún mọ́ pa á lára, kọ́lọ́n ṣàánú wa lórí rẹ̀ ni kó mọ̀ sí bí wàá pọ́n pa wọ́n lára lélẹ́yìí o, because ọmọ ọdún 3 ẹlẹ́gbẹ́lẹ̀ sọ́yàn alọ́mọ yìí sẹ́ kò tí yẹ kó jẹ́ pé ọmọ tó yẹ kó bá ṣẹ̀ṣẹ̀ já lẹ́nu ọmú, according to bí Kúránì ṣe sọ o, pẹ̀lú gbogbo ìwé ṣe wí o, ọmọ yẹn yẹ kó ṣẹ̀ṣẹ̀ já lẹ́nu ọmú ni.
Lọ́mọ ọdún 3.
Lọ́mọ ọdún 3 o, kò tí yẹ kó jí wọn lọ́wọ́ ìyá rẹ̀ débi kẹwàá gbélẹ̀ ẹ̀ lẹ́ ń travel, ẹ̀ ń filẹ̀ fún bíi wákàtí bíi mélòó. Now òṣìṣẹ́ tẹlifíṣọ̀, bóyá ọmọ ti sùn lásìkò gbà lòun náà tẹ́ ní sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó sùn, ńgbà ọmọ jí lọ́mọ lọ́bi tó lọ ǹjẹ́ lè mọ̀.
Àti pé ilé olówó, ilé tó tóbi, ẹni tó ń tọ́jú ó lè ti lọ sùn yàrá tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọdé rí yóò sá mọ̀ ṣeré káàkiri.
Yóò mọ̀ ṣeré kiri ẹ́. So n tí màá rọ̀ wọ́n ni pé kọ́ wọ́n máa gbà fọ́lọ́ náà ni, kò sí ní tá a fẹ́ ṣe ju pé kí ni kí ìjọba Nàìjíríà àti ẹ̀ṣọ́ àwọn agbófinró kọ́mọ́ kàn fìyà jẹ àwọn ẹnì yìí lásán, kọ́mọ́ fìyà jẹ wọn lásán, torí Ọlọ́run ti gbogbo nǹkan ti wà lọ́ndà kádàrà. Bẹ́ẹ̀ ni, ó ti wà lọ́ndà kádàrà.
Ó ti wà lákọọ́lẹ̀.
Ó ti wà lákọọ́lẹ̀ ni.
Tó bá jẹ́ pé irú ọmọ ìsíkì ni, wọn bá ba owó jẹ́ ló, wọn á fẹ́ lè sọ pé ká yọ ẹ̀mí ẹlòmíì kan báwọn fi dípò tiẹ̀ padà. Wọ́n ní lára àwọn tó fi ọ̀rọ̀ bánikẹ́dùn ránṣẹ́, wọ́n sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Wọ́n ní ó fi ìbánikẹ́dùn rẹ̀ síta o pẹ̀lú igbe pé ìròyìn náà bá òun lójijì, kódà ó ló bá òun nínú jẹ́ gan ni, tó sì tún ní pé òun ò lérò pé ìròyìn náà ó tiẹ̀ jẹ́ òótọ́, àfìgbà tó ń tó rí i pé òótọ́ ni. Gbajúgbajà òṣèré mìíràn, Múyìwá Adémọ́lá, tí gbogbo èèyàn mọ̀ sí Authentic, òun náà sọ ní ọ̀rọ̀ tiẹ̀ pé a kò lè dákẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà bí ẹni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀. Adémọ́lá gbàdúrà fún àwọn òbí kí wọ́n máa ṣeré pẹ̀lú ọmọ tí wọ́n bá bí, tó sì ní kí Ọlọ́run kó tọ́jú àwọn òbí náà, kó pẹ̀tù sí wọn lọ́kàn. Oríṣiríṣi ọ̀rọ̀ jáde gan-an torí pé ìròyìn náà ó bani nínú jẹ́ púpọ̀.
Gan.
Ó bani nínú jẹ́ púpọ̀. Ṣùgbọ́n bá a ṣe wá ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tó bá lówó lọ́wọ́, mò ń tọ́jú ọmọ ó yàtọ̀ sí mò ń kọ́ ọmọ.
Àkẹ́bàjẹ́.
A lè lówó lọ́wọ́ ká dẹ̀ train ọmọ wa bí ọmọ tálíkà, ìyẹn ò ní kó má jẹun lásìkò. Tọ́mọ olówó bá wà tí ò bá tí ì tó àsìkò, àgàgà tó bá jóbìnrin, tí ò bá tí ì tó time tó yẹ kó lo fóònù, kí bàbá ẹ sọ fún pé wá, kó o fẹ́ lo fóònù ₦2 million, ó lè lo, ṣùgbọ́n kò tí ì tó time.
Ọmọ tí ò tí ì tó àsìkò kó ló fẹ́ wa mọ́tò, ó yẹ kí bàbá ẹ̀ jí ó mọ̀ pé owó mọ́tò yẹ kọ́ ni ò sí o, ṣùgbọ́n kò tí ì tó àsìkò. Ohun gbogbo ló ní ìgbà àti àsìkò.
Bẹ́ẹ̀ni.
Òun ni mo ṣe ní ká fún àwọn tó ṣẹ́kù ọ̀nà bí omi òun ni ti ọmọ Davido bá lọ.
Bẹ́ẹ̀ni.
A rí òbí mi tó jẹ́ pé inú ẹ̀ dùn títí ó wá rò pé kí lòun lè fi appreciate ọmọ òun lásìkò tí ò tí ì tó ẹni tó yẹ kó máa gbé mọ́tò jáde, ó bá ra mọ́tò fún ọmọ ní daddy thank you, ó gba kọ́kọ́rọ́ mọ́tò. Ibi tóun àtàwọn ọ̀rẹ́ ti ń jó kiri, wọ́n fi mọ́tò ní accident, the same ọkọ̀ yẹn náà ló pa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lójú bàbá, ó ń tọ́jú ọmọ ni o.
Ó ń tọ́jú rẹ̀ nù.
Kí ni general advice tá a lè fún gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n sì wà ní ipò pé ká ìtọ́jú ọmọ ni wọ́n láwọn ń ṣe, but indirectly nígbà tí èèyàn ń bọ ọmọ jẹ́ ni?
Bẹ́ẹ̀ni, general advice tèmi máa ní fún wọn náà ni wípé kó jẹ́ kí eléyìí kó kọ́ àwọn lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn olórí eré ìtàgé, àwọn popularity nǹkan kan tán bá wọn kẹ́dùn, kó kálukú náà lọ ṣe agbádá rẹ̀, kó lọ wo pé kí ni mò ń ṣe tí mo fi ń bọ ọmọ mi jẹ́.
Ǹjẹ́ mò ń tọ́jú ọmọ mi?
Ǹjẹ́ mò ń tọ́jú rẹ̀ ni àbí mò ń bà á jẹ́?
Torí pé ìyàtọ̀ wà láàrin pé ká tọ́jú ọmọ
yàtọ̀ sí ká mọ̀ bà á jẹ́.
Àtàwọn ìtọ́jú tẹ pé bí ìgbà téèyàn ń bọ ọmọ jẹ́ ni.
Because ẹlòmíì tó jọ rẹ̀ máa sọ tó bá wá ẹ wálé, á ní ọ̀gbẹ́ni wa, bó ṣe ń tọ́ ọmọ ikọ́ ló ń tọ́ ń wo kọ̀ǹpútà èjì la wà fílẹ̀ nǹkan kan kò ní gbọ́. Ó dìgbà tó bá tó jájú wọn lójú báyìí lọ́tún máa mọ̀. So ẹjọ́ má jẹ́ ká jẹ́ kó jásìkò gbà tó bá tó jájú wa lójú. Ọmọ tí ó bá tí ì tó mọ́ lo fóònù gẹ́gẹ́ bó ti sọ, ẹ jẹ́ kó yé pé kò tí ì tó. Ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ nǹkan kan káwọn ọmọ wa náà lè láàánú àwọn tó wà níta pé ìyà ń jẹ àwọn èèyàn kan. Fi ebi dán ọmọ rẹ wò.
Bí ò tiẹ̀ ju 2 hours lọ.
Bí ò ju 2 hours mọ́jọ lọ jìnnà, fi dán wò. So gbogbo nǹkan lẹ ti fi kẹ́ láti kékeré títí tó fi dàgbà lọ, gbogbo nǹkan lẹ fi ń kẹ́, kò ní mọ̀ káwọn kan sọ́fà. Irú wọn lọ́ máa rí èèyàn lójú títì tómi dá ẹgún sílẹ̀ lẹ̀ tán ta mi sí tán àti ẹni lè ṣe sọ́ọ̀rì.
Because kò mọ́ lára.
Torí kò mọ́ lára, kò mọ̀ pé Kò mọ̀ pé èèyàn wà ní òrùn, kò mọ̀ kómi tóun ta síyàn lára ẹ̀ yẹ kóun tiẹ̀ ṣe pé ah sọ́ọ̀rì o, sọ́ọ̀rì, kò mọ̀ ṣe.
Bàbá ẹ̀gbọ́n ṣe irú ẹ̀ rí.
Irú ẹni yẹn tó ta mi sí lára, bóyá yẹn ẹgbẹ̀jì rẹ̀ ni tí ń gbé nǹkan burúkú rìn, ìyẹn wá gbẹgbẹgbẹgbẹ ó yá gbà ẹ wàá mọ̀ ò pé kí ló lè fà á látàrí pé kí nígbà tẹ́yìn náà tó yẹ kẹ́ ẹ kọ́ ní pé báyìí la ṣe ń ṣe.
Àìmọ̀ tá a bá dé àwùjọ
àìmọ̀ tá a bá dé ta o, àìmọ̀ tá a bá ṣe báyìí o. Ẹ̀dẹ̀ tún jó mọ yí wọn pé àwọn àgbàlagbà rèé, ìyẹn mọ́ pàgbàlagbà lé ni. Ọmọ mi tó ipò ti lówó bá ṣe jẹ́ pé yóò bá níwáì tó yẹ kó ti ra tẹ̀ díẹ̀ pé ara sà rárá o, àì ni.
Háì ni.
Àì ni láì lẹ́ran. So lóríṣiríṣi báyẹn, and then àwọn tá a tó wá jẹ́ pé à ń bẹ lóhun tá a jẹ́ ta lè kania káwa náà a mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá rọra dátà, a mọ̀ ń wo àwọn fídíò wa yìí.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó wo data bá yọ.
Tó data bá yọ, a dẹ̀ tún mọ̀ ń gbọ́ ọ̀rọ̀ wa ni pé ìwọ tó jẹ́ Ìwọ tó jẹ́ pé eléruku lálá ni ọ́, ó fẹ́ meruku rẹ, ò lè lọ sí joint àti gbó àti gbogbo ẹ̀, ò lè lọ joint kó lọ mú bẹ́ẹ̀.
Ṣé wọ́n mọ̀ ra data dáadáa tiẹ̀? Sìgá. Tó o bá lè pátì kó o mọ̀ mú mọ́.
Ó wà tún mọ
Kó o sì tún máa mú kọ̀rọ̀.
Kó o sì tún mọ mú kọ̀rọ̀, ó wà tún mọ ọ̀ràn mọ́ rẹ lọ. Ìjọ tó bá wá sílé ìyẹn náà wá bẹ̀rẹ̀ láti ibi igi ìsáná.
Àti pépà.
Àti pépà.
Wọ́n kọ́ àṣẹ sùúrù.
Abẹ́rẹ́ sí ni mo mú. Ẹ sọ pé bá a mú yín.
Ìgbàgbọ́ tí èdè ni pé bí daddy náà ṣe ń ṣe
nù. Ibi daddy ṣe ń ṣe nù. Ẹlòmíì ò sọ pé bá a mú òun ọgbọ́n junior bá ara rẹ̀ gà wá.
Ṣé rẹ́gà lógún ọba ẹ lẹ́fẹ̀ẹ́ mu títẹ́lẹ̀?
Bára limti sí.
Bàbá mi ti bọ̀ ọmọ jẹ́ ẹlòmíì ò lè.
So gbogbo nǹkan yìí Gbogbo nǹkan yìí, ọmọ yìí ò ní mọ̀ pé kíní yìí ò dáa.
ẹlòmíì ò lè kú rẹ̀. Kò lè mọ̀.
Díẹ̀ díẹ̀ tó náà bá dé school, wọ́n lọ school, wọ́n lọ mọ gba one shot, wọ́n lọ mọ gba two shot. A tún rí pé bàbá tí bàbá bá ti lo kíní ẹ̀ tán, bóyá tó mọ́ ń lo sweet kan sí i, ọmọ náà bá tún ra sweet Sí i.
Òun náà yẹ̀ wò.
Nígbà tó bá dọ́dọ̀ yín tó ń sọ̀rọ̀, ẹ lè tètè mọ̀ kó náà ti mú one shot títí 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 tí tí èdè bára kú.
Ọ̀rọ̀ yìí, ibi mo ti jẹ́rìí ẹ̀ ni pé láyé ìgbà kan, ìgbà yẹn la wà rédíò Nàìjíríà, àwa lọ mọ jàmọ̀lá lọ́dọ̀ mọ̀mọ́ kan, ọmọ tí ó ti máa ń tàmọ̀là fún atẹ́lẹ̀. Bá a ṣe dé tá a páàkì mọ́tò báyìí, Lọ́mọ ìbá bọ́jọ́ ọ̀sà ń jó ni. Àwa rò pé kí ni à ń dùn nínú ṣẹ̀kí èwo níjú.
Ẹ wọ́n pé nǹkan ti bọ́ ara.
Ọmọ ìjó débi pé níwájú Ọlọ́run àti èèyàn, ọ̀tọ̀ ní nǹkan tá a rò pó ṣẹlẹ̀ o. Èmi tiẹ̀ ń sọ fún àwọn ọ̀rẹ́ wa tó wá pé àbọ̀mọ̀ yìí ti ní mẹ́ńtà ni wọ́n pè ní èèyàn kì í pẹ́ ya wèrè, àmọ́ ní kọ́nà mọ́jà ya wèrè.
Wèrè dẹ́, Aláàjì, wèrè dẹ́ ni oríṣi tí ẹ bá ya wèrè, oríṣiríṣi èdè ló wà.
Irú àwọn èdè wo?
Ẹ ṣe o, ẹ tó bá jẹ́ gbà tó bá ya wèrè ẹgbà, èdè ẹ̀gbá ni ó fi mọ́ sọ̀rọ̀. Wèrè Ìjẹ̀bú, èmi fọ, èmi nà, èmi tí ẹ bá ya wèrè Saudi, Lárúbáwá ni ó mọ̀ sọ. So kọ́lọ̀ sànù wa, rí wa mọ̀jà ya wèrè.
Àfi kéèyàn mọ́ ya wèrè o, torí ọ̀rọ̀ tó sọ yìí ọ̀rọ̀ ńlá ni. Èèyàn tó ya wèrè lẹ́kọ̀ọ́ mídẹ̀.
Mídẹ̀ mídẹ̀ ni wọ́n.
Ẹ̀yin rẹ̀ wà ní ya wèrè.
Àmín, àmín.
Yá máa lọ ká dágbére fáwọn èèyàn.
So ẹ ṣeun ní ẹṣẹ ọlọ́bẹ̀ ṣe ẹ̀ ń tẹ́ fìfẹ́ tẹ́ bá jẹ́ ẹ̀yin ní ẹ ṣe ẹ̀kọ́ àìbínú wa. Ẹ mọ̀ pé bá ṣe máa ń sọ pé àwọn ògbọ́n tàwọn ò mọ̀ tán nínú tá a rí àti tá a gbọ́ àti tí a confirm náà làwọn náà gbé wá sí etí gbọ̀nyìn. Bó bá ṣe rí lọ́dọ̀ tí yẹn, jẹ́ ká máa gbọ́, ká máa mọ̀ pa ẹ̀. Ẹ like ẹ share ẹ comment ẹ. Ẹ dẹ̀ mọ́ gbàgbé láti subscribe sórí YouTube wa tuntun, QH Media TV. QH Media TV. Ẹ dẹ̀ tún lè mọ rí wa gbọ́ lórí app wa 24/7. Lórí Android, ẹ lọ sí Google Play Store, QH Radio, ẹ máa máa gbọ́ wa live and direct. Tó bá jẹ́ iPhone ni ẹ̀yin lò, ẹ lọ sórí Apple Store, ẹ download QH Radio.
Apple Store.
So Lukman Adisa tí àwọn èèyàn mọ̀ sí Attitude in Ghana yẹ, Portable QH Radio ló ń kí pé ẹ ṣeun.
Portable QH Radio tó wá Portable gidi káàkiri.
Bẹ́ẹ̀ ni o, wótòwótò sọ̀rọ̀sọ̀rọ̀ wà ẹ o, adẹ̀ṣe pàdé.
Tó Ẹ̀yin yẹn wa, ẹ ṣé o, a kí yín gan pé ẹ tiẹ̀ ń wà ń bẹ̀ fún wa ní gbogbo ìgbà. Àwa náà dẹ̀ ń ṣàdéhùn fún yín pé àní disappoint yín. Ìfẹ́ wa lẹ ní tẹ́ fi ń dúró tì wá, tẹ́ fi ń gbọ́ wa. Àwa ní disappoint yín lágbára Ọlọ́run. Bó bá ṣe ń lọ òun láṣẹ máa mú wa. N tá a bá gbọ́ àtẹlẹ́ tá a bá rí, àní sọ ohun tí kò ṣẹlẹ̀, torí pé ègbé ni fún ẹni tí a fi rán tí kò lè jẹ, ègbé náà dẹ̀ ni fún ẹni tí a rán tó ń jẹ́ṣẹ̀ nǹkan tójú rẹ̀ ò tó. Ló jẹ́ promise yín pé lágbára Ọlọ́run, àwa náà ní disappoint yín. Lẹ́ẹ̀kan sí, gbogbo ìdílé Adeleke, ìdílé Davido àti ti Chioma, a kí wọn pé wọ́n kú ara fẹ́ra kù. Kánmọ́kàn ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n lẹ́ni tí ò tí ì kú kó má farọ́ sí yẹ̀yẹ́. Èèyàn tó wà láyé ń sè tó yẹ pé kò tí ì kú tó wá rí arọ tó fi ń ṣe yẹ̀yẹ́. Ẹlòmíì wà tẹ́ pé ó rẹ́ ń tọ́mọ ẹ̀ kú, ó fi rẹ́rìn-ín. Síbọ̀ ọmọ tiẹ̀ ó tiẹ̀ ti kú kékeré, ta ló mọ̀ bóyá òkú àgbà ló máa rí? Ikú ọmọ le. Àfikún lọ́ọ́ máa fi kàn wá. Ẹ̀yin yẹn wá lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ yín o. Quadri Hamzat òun ló kọ́ mi. Ìkànnì yìí, ìkànnì wa QH Radio, ibẹ̀ la wà tá a ti mú wa fún yín. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.